Nínú òórùn dídùn òdòdó tó rẹ̀, ọlá ńlá tó wà lára igi ńlá nínú igbó, abẹ́ ọlá yìí ni ọ̀kín ọba ẹyẹ ti ń fi ògo ẹwà rẹ̀ hàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Alhaji Taiwo Hassan ti fi ẹwà rẹ̀ hàn fún aráyé rí nípa ẹ̀bùn tí Ọlọ́run bá fi jíǹkí wọn. A bí Alhaji Taiwo Babájídé Ali Hassan ní ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 1959 sí ìlú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn, sínú ìdílé olóògbé Subai Àkàndé Taiwo àti Alimot Taiwo. Alhaji Taiwo Hassan ní ọ̀pọ̀lọpọ̀ ìbejì nínú ìdílé rẹ̀ nítorí pé bàbá bàbá rẹ̀ gan-an ìbejì ni pẹ̀lú. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó ń jẹ́ Christ Church School. Lẹ́yìn yìí ni wọ́n tẹ̀síwájú nínú ẹ̀kọ́ lọ sí girama tí orúkọ rẹ̀ ń jẹ́ Gazikia College nílùú Èkó. Àmọ́ ṣá, wọn kò parí ẹ̀kọ́ wọn ní iléèwé yìí nítorí ìjákulẹ̀ nípa ti owó. Àmọ́ eléyìí kò dá wọn dúró rárá o, nítorí wọ́n tún gbìyànjú, wọ́n tiraka láti lọ sí ilé ẹ̀kọ́ gíga Yaba Technical School. Ibẹ̀ ni wọ́n ti ní ìmọ̀ nípa automobile mechanic. Wọ́n darapọ̀ mọ́ àwọn Lagos State Water Corporation, wọ́n sì bá wọn ṣiṣẹ́ fún odidi ọdún 13 kó tó wá di wípé wọ́n darapọ̀ mọ́ àwọn eléré orí ìtàgé. Wọ́n sì bẹ̀rẹ̀ ẹ̀kọ́ àti ìmọ̀ nípa iṣẹ́ ìtàgé lábẹ́ ìdarí Àwo Adémọ́lá Fágbèmí láàrin ọdún 1981 sí ọdún 1982.
Ẹ mú ẹ kì í ẹran bí ọ̀rẹ́ ló pe ni. Máa bọ́ ẹ̀wù ọrùn ẹ̀ mo ṣe lọ.
Kábíyèsí.
Mo ní kó bọ́.
Mo ti ń bọ̀.
Àṣẹ ń tọ́dúnmáre.
Mo ti ń bọ̀. Mo ti ń bọ̀, kábíyèsí.
Máa ta ẹ lọ rẹ.
Ah, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ má ta mí lọ́wọ́.
Alhaji Taiwo Hassan, wọ́n á máa lọ sí ìdí iṣẹ́ ìjọba ní àárọ̀, wọ́n á sì darí sí ibi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ ìtàgé ní ìrọ̀lẹ́. Wọ́n ṣe èyí títí di àkókò ìgbà tí olóògbé Muyideen Aromire fi wá bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò àgbéléwò ní ọdún 1994. Alhaji Taiwo Hassan fẹ̀yìntì nídìí iṣẹ́ ìjọba láti kúkú gbájúmọ́ iṣẹ́ eré ìtàgé nítorí wípé láàrin ọdún 1991 sí ọdún 1992, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọ́n, wọn kò sì lè wọ mọ́tò elérò mọ́ nítorí pé owó oṣù tí wọ́n ń gbà kò lè gbé wọn pé kí wọ́n máa wọ tààzí ní àkókò ìgbà náà. Èyí ló mú kí wọ́n gba ìmọ̀ràn tí èyí sì mú wọn láti ṣe ìpinnu wípé kí wọ́n kọ̀wé fi iṣẹ́ ìjọba sílẹ̀. Iṣẹ́ eré àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ní àkọlé rẹ̀ ń jẹ́ Wicked Boy, Prisoner àti Merciful God, èyí tí ó jẹ́ iṣẹ́ tí wọ́n ṣe gbẹ̀yìn nígbà tí wọ́n wà nínú iṣẹ́ ìjọba, àti àwọn sinimá mìíràn bíi Bólódé Òkú, Obìnrin Sọ̀wànù, Ọ̀pá Àṣẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọba ni mí, mo bá lórí ohun gbogbo, káàbí mi ò sí ọba òkè ní kọ́ ló lè bèrè lọ́ọ̀ mi. Èmi màlẹ́ ọmọ ẹwà, ọmọ alábìíre, èmi ọmọ ajó lórí owó, ọmọ òòṣà ní sọ nípìn àjíkẹ́ ní arábárí kó mọ bá tiẹ̀ lọ. Là ń bí èmi mọ nílùú.
Lọ́dún 1995 ni wọ́n fún wọn ní ìwé pé kí wọ́n ya sinimá Owó Blow, sinimá láti ọwọ́ ọ̀gá àgbà Túndé Kèlání tí olùdarí eré yìí sì jẹ́ Tádé Ògìdán.
Mo ní mi ò fẹ́ ní of this morning, kí ló dé náà? Mo ní mi bá yín kí wọ́n ẹ̀jẹ̀ àbẹ̀típa ni.
Ní gbogbo àkókò yìí, ó rẹ Alhaji Taiwo Hassan, wọ́n sì wà ní ilé ìwòsàn. Àmọ́ ṣá, Tádé Ògìdán kọ̀ jálẹ̀ láti lo ẹlòmíràn fún sinimá yìí wípé Alhaji Taiwo Hassan ló gbọ́dọ̀ ṣe é, láì mọ̀ wípé eré yìí yóò ta ògo wọn yọ jáde kí gbogbo ayé kó lè rí ìràwọ̀ ńlá yìí tí ó ń jẹ́ Alhaji Taiwo Alhassan. Àwọn àti ọ̀rẹ́ kòríkòsùn wọn nínú agboolé òṣèré ni wọ́n jọ dá Ọdúnfà Kakọ̀ sílẹ̀ tí Alhaji Yinka Quadri sì jẹ́ chairman ẹgbẹ́ náà. Alhaji Taiwo Hassan sì ní àmúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Alhaji Taiwo Hassan kì í ṣe eré ìfẹnukonu pẹ̀lú obìnrin nínú sinimá. Wọ́n lè dè mọ́ tàbí kí wọ́n fẹnu kò ó níwájú orí.
Ẹ wo.
Àwọn èèyàn sì máa ń ṣe àpọ́nlé wọn nítorí ipa tí wọ́n máa ń kó nínú sinimá, ipa tó máa ń kọ́ni ní ẹ̀kọ́ àti ọgbọ́n àti ìmọ̀ àti òye ni. Wọ́n á sì máa ṣe bí bàbá rere nínú sinimá.
Àti ọkọ rere. Kódà ipa ọkọ tí wọ́n máa ń kó nínú sinimá yìí gan á máa mú àwọn ọkùnrin mìíràn lóminú nípa àìṣedéédéé wọn sí àwọn ìyàwó wọn àbí àìṣojúṣe tó tọ́ lórí ọmọ tàbí aya wọn.
Ẹ̀gbọ́n mi, ìkànnù àwọn jàǹkànjàǹkàn eléré, Alhaji Taiwo Hassan, ẹ kú ọjọ́bí, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ ní máa padà sí burúkú, ẹ ní kú mọ́ wa lójú, ẹ ní sàrẹ̀ láéláé. Orúkọ yóò ní fi yín sílẹ̀ lọ aláàánú ọbí ọlọ́lá ọlọ́wọ́lá kò wáta ìlà àbílà àlàlí rẹ̀ sí.
Lágbára Ọlọ́run Ọba, ẹ ṣe 70, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, tó bá di 120, àsọpáyé ló pa yín. So God bless you. Inú ẹ̀mí gígùn, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní mọ sàárè ọmọ kankan lágbára Ọlọ́run Ọba. Ìràwọ̀ yín á dẹ̀ máa lọ sókè sí i. Sọ̀wá náà tá à ń bọ̀ ní ẹ̀yìn tá a jábúrò yín, lágbára Ọlọ́run Ọba wa náà, ẹ̀ ní fojú sunkún wa.
Happy birthday to you, my big boss, my mentor. Mo ní lágbára Ọlọ́run, ẹ̀ máa ṣe púpọ̀ ọdún láyé láṣẹ Ọlọ́run. Ẹ̀ dàgbà, ẹ̀ dògbó, àní wáyé ti lágbára Ọlọ́run.
Yàtọ̀ sí eré ṣíṣe, oníṣẹ̀ṣe ènìyàn ni Alhaji Taiwo Hassan. Wọ́n máa sun ìjálá dáadáa tí ẹ kò bá mọ̀.
Ọmọ bàbá kárẹ́lé kárẹ́lé ọ̀yọ́dún joyin lọ. Akẹ́bàjọ́ ọmọ ìyá táyé.
Èyí ẹ̀ wá tó.
Eré bí bàbá Ṣakira.
Èyí ẹ̀ wá tó.
Bàbá Lídì mi.
Èyí ẹ̀ wá tó.
Bàbá Ọlọ́ládé mi Rashida.
Èyí ẹ̀ wá tó.
Bàbá Fuadẹ̀mí o.
Èyí ẹ̀ wá tó.
Ẹ bá mi tọ́jú àlímà mi dáadáa.
Èyí ẹ̀ wá tó.
Orúkọ wọn, orúkọ agboolé tí wọ́n ti ṣẹ̀ wá ni. Wọ́n sì fẹ́ràn pé kí wọ́n máa lo orúkọ yìí nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ìbejì ní ń bẹ nílé wọn. Ọlọ́run bá bùkún wọn pẹ̀lú ọmọ àti àwọn ìyàwó alálùbáríkà.
Daddy, ṣé tí wọ́n fẹ́ máa ṣe gbéraga sí mi sí i? Sókè mo fẹ́ ṣe fídíò daddy mi. Ẹ má bí mi. Ah, Daddy. I'm just doing Snapchat video and I'm already doing it. I've started doing it since. Olú ẹ má sá, ẹ má sá.
Kí ló kan àwọn? Ṣé 31st làwọn ni?
No, on farm star ni.
Ok, wàá ṣe.
Ah, ìyẹn twelve náà kú.
Alhaji Taiwo Hassan, àgùntàṣọ ń lò ọkùnrin rọ̀gbọ̀dọ̀ tí ń pọmọ ẹlòmíràn ránṣẹ́. Ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí tòní. Ìgbà ọdún ọdún kan ni o, ẹ̀ ní ṣòfò ọjọ́ alẹ́ o. Àwa tẹlifíṣàn Kílárígbọ́ à ń kí wípé àṣọdúnmọ́dún o, òdòdó ẹwà yìí kò sì ní rẹ̀ sọnù lágbára Ọlọ́run Ọba.
Ògògó ọ̀rẹ́ mi, alábàájọṣepọ̀ mi náà ni. Ọlọ́run á dẹ̀ bá mi dẹ́mi ẹ̀ sí, á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ bó dẹ̀ ṣe ń ṣe ni kó máa ṣe, torí pé kí ni? Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ ó ti ń dà kó dá mọ́, kò ní tọ́ sí ẹ.
Ọ̀gá wa Ògògó Hassan, Ògògó ọmọ Kúlódò, ọ̀gá dáadáa ni wọ́n. Àwa bá wọn lẹ́nu iṣẹ́ yìí ni wọ́n dẹ̀ níwà tó dáa, ó jẹ́ èèyàn tó kó ni mọ́ra. Pátá àti ẹ̀sìn yọ̀ǹgì ní indọ́sítírì yìí tí wọ́n sì máa ń ṣe fídíò pé fíìmù wọn kan ṣoṣo ní gbogbo ilẹ̀ Yorùbá ń gbà yẹn ni àwa máa ń lọ gbé fún wọn pé ọ̀gá fẹ́ lọ ṣó fíìmù yín. I'm talking of bóyá 92, 93, 94 ń gbà yẹn. So wọ́n dẹ̀ kó yàn mọ́ra mọ́ tí ẹ̀ mọ́ ẹ rí. Èkó náà wọ́n wà, Abẹ́òkúta làwọn wà, kó lórí pé àti ẹ̀ mọ́ra, àwa close dáadáa. Ṣùgbọ́n ọ̀gá dáadáa ni wọ́n. Ẹ̀mí wọn tó ṣe 60 ló máa ṣe 70, ló máa ṣe 80, ló máa ṣe 90, ló máa ṣe 100, because Bíbélì sọ pé ká máa kàyé ọjọ́ wa kó lè máa fi pa wa sí ọ̀nà ọgbọ́n. Ọ̀nà ọgbọ́n náà dẹ̀ ti ń rìn. Ìwà àgbàtàn tí ń wù láti kékeré, mo kàn advice wọn ni pé kó máa fi sílẹ̀. Bí wọ́n ṣe kóyàn mọ́ra, tó bá ṣe Ògògó, ó máa sọ fún ẹ pé à lágbájá ò ṣe mí, ó máa sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kò sínú ẹni tó ń ṣe àbòsí. Tó bá lè máa bá ẹjà, á bá ẹjà ni. Tó bá lè ti parí ẹ̀, ẹ ti parí ẹ̀ nìyẹn, ẹ tún ti ń bá eré ayọ̀ yín lọ. Bí ìwà wọn ṣe jẹ́rìí, mo kàn ń rọ̀ wọ́n pé kán má kúrò nínú ìwà yẹn tí wọ́n ń hù, kán má kúrò nínú ìwà pé ṣẹ̀mí ń bí ọ́ lóògùn ọ̀rẹ́. Mo dẹ̀ bá ládùúrà yìí pé wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.